Yaşlı insan olsun.
Anneciklerim, kimler var orada, kimler var, kimler var, kimler?
Ay benim sultanıma bak, dayısı mı gelmiş, dayısı mı gelmiş?
Dayı geldi mi?
Sen o dilini var ya.
Dayı geldi mi?
Senin ne yapıyorsun lan sultan? Senin o dilini var ya dilini. Koparacağım senin o dilini.
Păi da, dar toate trei au făcut cod. 3102.
Kulaklığın açık mı oğlum senin?
Açık. Halilkan.
Ăsta, nu? Ia vedem.
Halilkan.
Sesini aç sesini.
Acum îl trimit pe ăsta.
Ses nerede kaldı ya?
Açık açık.
Mă sun înapoi dacă vrei, da?
Alo.
Făcuși?
Annene.
Dede.
Să iei, da?
Dede. Dede.
Ah, bine.
Dede. Dede. Dede.
Ah.
Gözlük nereden ya var ya?
Ok.
Halilkan.
Dede.
Ses mi yok ya?
Bizim ses mi?
Edis, ses gelmiyor mu? Edis, ses geliyor mu? Kapat bakalım be. Dur bakalım ya, dur.
Kapat yerine kapat.
Her gün ses mi gelmiyor da?
Abi ya. Tamam ya.
Kapat bakalım.
Ya. Canoş. Harika. Nasılsın bebeğim? Ne yapıyorsun? Ne yapıyorsun?
Ay, niye gelmedi ses, anlamadım. Dur bakalım Ergün. Geliyor mu?
Alo. Yes mi
Ẹ máa gbádùn view yẹn lọ, kò sí Anything tá a fẹ́ sọ ju pé kẹ́ máa gbádùn view yẹn.
Yo, ters değil de niye ses?
Enjoy the view.
Geliyor mu? Oradan geliyor sanki.
Ẹ máa gbọ́ àwọn tó ń disturb the
Bak şimdi oldu. Tamam. Söyle aşkım.
Bana gelmiyor. Sana geliyor mu ses?
Karnı. Gitti bendeki. Aç sesi.
Alo.
Düğün karnı aldın. Nereden buldun ya?
Bas oraya. Bas oraya bir dakika. Dur bak, kapatma be.
Dur, kapatma Ergün.
Geliyor mu şimdi?
Ses geliyor mu be? Dur azıcık. Tamam. Ver bunu.
Alo.
Ha. Karne mi almış benim çocuğum? Karne almış. Aferin. Aferin benim kızıma.
Ne gülüyor ya?
Aferin benim çocuğuma. 5000, 7000. 5000, 7000. Halilkan, kim gelmiş aşkım? Dayı mı gelmiş?
Yavaş yavaş yavaş.
Nerede dayısı? Tombalak. Au. Evet. Ergün, böcekler ne olmuş böcekler? Bayağı yuva yapmışlar mı hepsi? Vallahi. Bağırmayın benim çocuğuma. Benim çocuğuma bağırmayın.
A kú ọlá Jímọ̀ lẹ́ẹ̀kan sí.
Halilkan. Seni de bak Döveceğim seni.
Happy Friday. London's Friday.
Ergün. Özlemişsindir ya. Ergün, özlemişsindir.
London, it is Friday. Báwo ni Friday lọ́dọ̀ tẹ̀yìn tẹ̀ wá nínú? Ṣé Friday ń lọ dáadáa?
Ne yol doldurmuşlar o kadar oraya ya?
Ṣé Friday ń lọ lọ́dọ̀ tí ń náà dáadáa?
Çok çok eşyası var çocuğun da, ne yapsın?
Dayısı gibi o kadar çok eşyası var ki.
Ẹ má bínú.
Ay onun uçağı çok güzelmiş.
Ẹ má bínú ẹ̀yin mi.
Uçağı nereden aldın?
Pé sound yẹn wà ní.
Veci, evet Veci. Veci'nin şapkasını da giy.
Àtẹ̀sán kankan látẹ̀kùn náà bẹ̀.
Şapkan da var ya Veci'nin şapkası.
Tó wà lórí bọ́ọ̀sì tó kàn pa ẹ̀yìn tí ẹ má bínú ìyá wa ọlá.
Tamam anneciğim, hadi görüşürüz. Hadi bay bay.
Mo ti release audio yẹn. Ọmọ ìjọ ìbú yẹn lọ bí ti sọ̀rọ̀ títí throughout lẹ́nu. Ẹ kí èmi náà máa ń gbádùn view yẹn, ẹ̀yin náà máa gbádùn view yẹn. Kájọ máa wo view yẹn bó ṣe ń lọ. Ẹ jẹ́ kájọ máa enjoy it. Enjoy the view.
Attım oynayan bakıcı.
Make una dey enjoy the view.
Özlemişim bu Lütfiye.
Evet arkadaşlar, Londra'da toplu taşıma. Beautiful, good, very very good.
Ilé tẹ̀ ń wò lẹ́ǹkan yẹn, long house ni. Ẹ imagine ká kọ́ 500 of that sí state kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. Àwọn ilé gíga tẹ̀ ń wò yìí, ó máa solve a lot of housing accommodation. Àwọn building tẹ̀ ń wò yìí, tá a bá kọ́ 500 500 sí state kọ̀ọ̀kan, sí gbogbo local government,
El kol sallıyorsun abi? İlgilendiriyor.
Kò sọmọ Yorùbá tó bá máa sùn pamọ́.
Elvan 1, Bayram 2,
Àwa kọ lóríṣiríṣi three bedroom, two bedroom, studio.
Seni neresi?
Àwa fáwọn èèyàn síbẹ̀.
Çok büyük ya, tren istasyonu var.
Wọn ò kọ́lé mẹ̀kúnnù mọ́ Nàìjíríà nìṣe. Olówó nìkan ló ń kọ́lé. Àwọn gọ́vnà kọ́lé mẹ̀kúnnù mọ́.
2 lira.
Everybody ló ní right of way.
Burası lisesi.
Wọ́n ò bí dákó kọ́ ló ṣe wà. Olúkálukú ló ní right of way.
2 lira yani. Azura. Azura restoran da bar ve garajı. Teras.
Àdúgbò yìí ló ń pè ní Camden Town. Tó bá ń gbọ́ London Borough of Camden, àdúgbò yìí ló ń pè bẹ́ẹ̀.
Şimdi yapıyor ya. Herhalde.
Ó ní iconic building kan níbẹ̀ tó ń pè ní Coco Cafe Coco.
Ya satıyor.
Oríṣiríṣi àwọn olórin ló máa ń kọrin níbẹ̀. Tó bá dọwọ́ alẹ́ níbẹ̀ ní sìnkú ẹ̀mí máa bọ́ọ̀bù ní ilé ijó, drug, gbogbo ẹ̀ ló ń tà níbẹ̀. London Borough of Camden, NW1. Láti bíbá yìí nísìnyí, ó lè dé zoo, London Zoo wà ní bíbá. Láti bíbá yìí lọ sókè, ilé àwọn olówó, Swiss Cottage, Hampstead, Kilburn, ibi tí àwọn olówó Nàìjíríà tó ń ralé sí nìyẹn. Olówó Nàìjíríà kì í ralé sí Dagenham, wọ́n dẹ̀ ń ralé sí Peckham. Àwọn Swiss Cottage, Gbogbo bẹ̀rẹ̀ súnmọ́ highbrow area. Àwọn díẹ̀díẹ̀ bí wọ́n máa invest sí East London. Tó bá ti jí owó yín, àwọn ará ilé half a million, ilé 400,000. Ìwọ wà Nàìjíríà, máa ṣe é, máa sọ pé, "Hey bàbá, tẹ̀mí mọ́lẹ̀ kó kọjá, tẹ̀mí mọ́lẹ̀ kó kọjá." Wọ́n ní tẹ̀mí mọ́lẹ̀ kó kọjá. Wọ́n ní tẹ̀mí mọ́lẹ̀ kó kọjá. Kò sí services kankan tó ń ṣiṣẹ́. Hospital zero. Ẹ ṣáà àwọn doctors yẹn tó ń protest, wọ́n protest for right wọn, torí wọ́n mọ̀ pé ní kankan ni wàá jà fún wọn.
Aa, çok uzunmuş ha yeri.
Tẹ̀mí mọ́lẹ̀ kó kọjá, bàbá àlàyé.
Abi Miras'ını arıyoruz, telefonların çalmıyor.
Àlàyé bàbá, tẹ̀mí mọ́lẹ̀ kó kọjá. Bẹ́ẹ̀ ni ìyá mi Ọlájùmọ̀kẹ́, mú kí ẹ̀já rí ọlá ní pẹ̀kun. Ẹ jẹ́ káwọn olówó yín máa ní tẹ̀mí mọ́lẹ̀ kó kọjá, wọ́n máa ra lé sí London, ra lé sí Amẹ́ríkà, kẹ́yìn máa jìyà nílé.
Tamam.
Wáyé everybody, orí everybody máa pé. Ó kù díẹ̀ náà ni. Kẹ̀mọ́ sọ báwa la fi dà lóru.
İnce ince.
Bí èmi ni military tó da Nàìjíríà rú.
Uzaktan bakacaksın abi.
Orílẹ̀ nísìnyí, ọlọ́mọ tó ṣe lẹ́sẹ̀.
Uzaktan bakanlar çok beğenmiş.
Wọ́n ti fún ní treatment, wọ́n ti fún lọ́pàá.
Problem yok.
Ó lè jẹ́ 8 weeks ni á dẹ̀ máa lọ sí hospital, á lọ máa gba treatment. Ìyẹn máa sọ pé tẹ̀mí mọ́lẹ̀ kó kọjá, bàbá àlàyé. Àní tẹ̀mí mọ́lẹ̀, bàbá àlàyé, tẹ̀mí mọ́lẹ̀ kó kọjá.
İyi de Londra'dayım be.
Máa parọ́ fún yín. Why everybody máa jẹ breakfast? Ó jẹ́ kúnná dáadáa. Àdúgbò yìí ló ń pè ní Camden Town.
Böyle olacak bu iş abi. Bırakmayacağız.
Gbogbo ibi báyìí kò jìnnà sí Baker Street Mosque.
İnmez.
Gbogbo ibi táwọn olówó lówó lówó máa ń fẹ́ ra lé sí ni. Tó rérò bó ṣe sùn lọ́lọ́run yẹn, wàá jí tó bá máa wá síbẹ̀ lọ́wọ́ alẹ́ nísìn.
Biz de öyle zaten, hedefimiz yok.
Tó bá ṣọ́ra, wàá gbàgbéra sí bíbá. Ọ̀rọ̀ ọmọ tó ń gbọ̀n padà yẹn.
Abi hepsi biliyor.
Sí àwọn tó máa ń ṣe delivery oúnjẹ.
Şey diyecektim mesela ya. Bir şey attım WhatsApp'tan ben sana bir link.
Níbo ni wọ́n ti rí ọ̀kadà tó ń lọ tó ń bọ̀ lójú títì nísìn?
Yayla tarafında böyle
Àwọn olùsí politician àwọn lọ charter ọ̀kadà láti China àti India.
Team House mudur nedir?
Ẹ wá ń ra, ẹ wá ń hire márúwá one point something million, kìíní kan 2 million, ẹ wá máa sanwó díẹ̀ díẹ̀, shark loan.
Deyip de o numaraya tam yerinde neredeymiş bu yayladaki herif dedim diye.
Ẹ wá sọ Nàìjíríà di playing ground every 4 4 years.
Ha, attım ben sana internet sayfasına.
Every 4 4 years, olúkálùkù máa sọ tí a lọ. Tó bá tó di 4 years nísìnyí, wọ́n á tún padà wá sójú títì.
Team House, Team House böyle hani tek katlı böyle.
Torí busy pa wá lọ sí to the left hand yẹn.
Böyle bir planlama yapmışlar sözde, bilmiyorum.
Camden, Camden Town.
Daha iyi orman evi gibi yani böyle. Proje neredeymiş, nasılmış, denize mesafesi.
Sọ fún ẹ pé tó bá fi máa wo London léraléra, lọ ṣàwá sórí Koiki Media, a máa bá London pàdé. Bàbá tó ń lọ yẹn, mo ti rí là lójú wọn, sọmọ Yorùbá ni wọ́n bá ṣe wà yẹn. Mo ti rí ìlà lẹ́kẹ̀ẹ́ wọn, ìlà rẹpẹtẹ gan ni, bíi ti bá mi òòṣà CSI.
Yapacak bir şey yok abi. Ufak tefek. Sana zahmet ya.
Yemiş mi? Bitirmiş mi?
UK náà ní problem tí ẹ inflation, everything ti change.
Ha, kendi değil.
Everything ti change in the last 10 years after the first economy meltdown.
Nereye geldi?
So many things have changed. Interest rate ti lọ sókè, cost of living náà ti lọ sókè, ilé ti lọ sókè, everything ti wà expensive. Ó sì sàn ju location 9 lọ.
Uzat attı. Kaldırsana yukarı. Hasta yukarı.
Bí underground ṣe ń lọ ní surface train, surface train ń lọ lókè yẹn níbi tí ọkọ̀ Camden Road sí yẹn. Èyí tó bá wùn ẹ́ ló máa wọ̀. Bówó bá ṣe mọ lògùn mọ. Bówó bá ṣe mọ òun lògùn mọ. Tó bá dẹ̀ lè afford ẹ̀, wàá máa drive. Tó bá ti lè afford the cost of driving.
Canberra.
Simple thing wọ́n make a big deal ní Nàìjíríà, kọ́ba kówó jọ náà ni.
Alo.
Ọgbọ́n olè náà ni.
Ya bindik otobüsteyiz lan. Geliriz.
Reis'teyiz, Reis'te.
Tamam. Bindik. Allah'ım yarabbim ya.
Yemek yedik biliyorsun.
Tamam, otobüsteyiz ya. Tamam. Hadi görüşürüz. Hadi bay bay. Yemek bebek hazır. Hadi.
İşte boşu boşuna bir şey
Ay. Ayşe bu.
156 elektrik gelmiş.
Ne gelmiş?
156 lira.
It's been a long day so far. Dúpẹ́ fọlọ́run pé
Bize mi?
àrí gbogbo nǹkan tó ṣe àríṣe lólẹ̀.
Elektrik diyor.
Ha,
Àtúbàjẹ́ àwọn tó ń protest gan. Mo kí ẹ̀gbọ́n mi the real now.
156 az gelmiş.
Ne olacak kim ne abi?
Adúpẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe lé nàrí ṣe.
Abicim ne kliması ya, hava daha klima tamam mı var ya?
Ọlọ́run jẹ́ ká tún lè mí ṣe níjọ́ mi.
Raşit buraya mı aşağı?
Su 33.
Duruyor yani, devam ediyor bu arada.
Olacak.
Yengesi konuşmuş ya Ergün'le.
Ne konuşmuş ya?
Hayırlı olsun. Çok sevindim. Çok çabaladım.
Bẹ́ẹ̀ ni Mustapha, very clean. Nígbà tó ń gba lójoojúmọ́. Kódà èmi gan tẹ́ pé ike tí mo fi mọ mi, ó dìgbà tí mo rí bin mo tó jù sínú bin. O kàn lè ju ìdọ̀tí sílẹ̀ anyhow. Mo ní feelings pé àwọn ọlọ́pàá ìmọ́tò tó wà yìí ló ń tẹ̀lé o, wọ́n ti ń check details ẹ̀. Ọlọ́pàá yìí, mo lè gba gbogbo betting mi. Mọ́tò tó fẹ́ wọnú petrol station lọ́ fi dá dúró. Ọlọ́pàá bá máa dá mọ́tò dúró, wá tí mo tó máa ṣe. Psychology ni.
ló ṣe fi ṣe state police nígbà tí kò sí nínú constitution? Ẹ káàsán járe ẹ̀gbọ́n mi, ṣàlàfẹ́ lẹ́wà. Àtúnika fi wọn àwọn ọmọ tó wà nílé náà ni. Ọ̀ ní láti ṣe máa pẹ́ gbogbo àwọn tó ń gbé ọmọ tó ń lọ báyìí nísìnyí, gbogbo wọn pátápátá ló ní bí ìjọba ṣe ń tọ́jú wọn. Èyí ló ṣe politics, ẹ túbọ̀ máa ṣe politics o, máa ṣe politics àti bàtà màrà àti gbẹ̀gìrì tẹ́ ń ṣe Nàìjíríà. Politics tó work, politics tó favour anybody. Mo kí ẹ, Mr. Azeez. Aago 4:30 ló lù. Gbogbo àwọn ilé tẹ̀ ń wò yìí, left and right, gbogbo àwọn ilé gbogbo ẹ̀ báyìí, ilé mẹ̀kúnnù ni o fáwọn tó ra tiwọn. Gbogbo àwọn ilé tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́, àwọn ilé tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́gbẹ́ yìí, ilé mẹ̀kúnnù ni o. Àwọn ilé tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ yìí. Ní ọwọ́ àkómá kó má lè lé sí nǹkan tá à ń sọ. Ẹ má bínú tó àlọ́ Instagram fún battery ti weak. Ayé ń lọ.
Niye bu kulaklık yeşilleşmiyor onu anlamadım.
Şu ya nasıl şey
Àwọn end the program yẹn àpẹẹrẹ kékeré rédíò yẹn látòrí bọ́ọ̀sì rẹ̀. Máa end in 2 minutes. Máa gbé gbogbo broadcast yẹn wá sílẹ̀ finally. So in 2 minutes, ọ̀rẹ́ ń tán ní physical challenge tán tì lọ yẹn nísìnyí. Ó nípa tí gọ́ọ̀mẹ̀ntì ń ṣe láyé ẹ̀ bó ṣe rọra ń lọ lórí wheelchair yẹn. Camden Road la ṣe wà yìí. Camden Road. So ibi tí a máa end the broadcast yẹn sí nìyẹn. So tàbá sì lè jáde lálẹ́ pátápátá, fair enough. If not, lágbára Ọlọ́run gbọ́ tó di ọ̀la nìyẹn. Ọlọ́run kò ṣọ̀rọ̀ lọ́la. Have a very blessed afternoon. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Thank you for watching. So for 63 years, wọ́n prepare Nigeria for anything. So Nigeria ti get stuck. All right then, ojú agbé wa ó dàbọ̀.
Martin Road.